Kọ́wọ́ bọ̀ ọ̀rọ̀ ya Pasuma ó sùn yálà jẹ ẹkún ní ìlú ni. Bí yàrá ti kú ẹ̀ góòdì bó ti wò ó ní ìtó ọbọ̀nù odò nù ní ìsìn lọ down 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 kò tó wá kè má.
الأم عندي جوهر وحريرا.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
أداء ما يمشي سويا على صراط مستقيم. أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون.
وإليه تحشرون. ويقولون متى هذا الوعد إن كنتم صادقين. إنما العلم عند الله وإنما أنا نذير مبين. فلما رأوا الزلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون. قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فمن يجير الكافرين من عذاب أليم. قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين. قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين سوى الله رب العالمين. Ẹja ní àmín.
آمين.
Ẹja wí bẹ́ẹ̀ ní ẹ̀kọ́ sí i.
آمين.
Ẹja wí ní ẹ̀kọ́ sí pé àmín.
آمين.
Gbogbo ìjírẹ̀bẹ̀ tí bàbá wa Zikirullahi láti nílùú Màgódò ní àgbègbè Màgódò tí wọ́n lídìí wa tí wọ́n bá wa ṣe fún Alhaja wa Khadijatul Kubra. Ọlọ́kú wọlá ilé tí ẹ ṣe lọ́jọ́ tí wọ́n kú, kó wọlé ilé tí wọ́n ṣe lọ́jọ́ tí wọ́n pọ́dún kan, èyí tí ẹ ṣe náà lọ́dún tí wọ́n pé ọdún 2 náà, Ọlọ́run má ṣàbà tẹ́wọ́ gbà o.
آمين.
Ọlọ́ba sọ́dìkẹ́, ọlọ́ba sọ́dìkẹ́ kó bá mú bẹ́ẹ̀ mi wọn.
آمين.
Ẹ̀yin náà tí ẹ lídìí wa tí ẹ ṣe fìdáhùn fún wa, àbẹ́ ẹ̀ máa fà yẹn ni tó lídìí wọn lọ́jọ́ náà lọ́hùn. Ọlọ́run láburú láìda ọlọ́mọdé ojú lẹ́tọ̀ọ́ sí báyìí o.
آمين.
Àti gbogbo wa lápapọ̀ lála haúlà wala quwwata
إلا بالله العلي العظيم.
La haúlà wala quwwata illa billahi al-aliyyil azim.
العظيم.
Sọ́dọ̀ ẹlẹ́nàbí kẹrí.
صلى الله عليه وسلم.
Ṣe rí èyí tó kàn ní ìsìn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sọ̀rọ̀ kankan mọ́.
Kò sọ̀rọ̀ kankan mọ́ báyìí.
À ń lọ sọ́dọ̀ bàbá wọn ní wàásì.
Ẹ à ń lọ sọ́dọ̀ bàbá wa oníwàásí.
Ó fi ẹgbẹ́ gbogbo àwọn àfáà.
Wọ́n ń fi yẹn rọ gbogbo ìjókòó àlùfáà nílé Alhaji Abdulwasi Alabi Pasuma.
Ànábì wa Musa.
Aleyhi salatu wa salam.
Ó ń bá Ọlọ́run sọ̀rọ̀ níjọ́ kan.
Tọ́.
Ó wá ń sọ níbi tó ti ń sọ̀rọ̀ lọ́wọ́ sọ pé yárọ́bì dúlà ní àlá àmàlẹ́ ń fi ìrìdọ́kà.
Ọlọ́run introduce mi síṣẹ́ kan àbí kò introduce iṣẹ́ kan sí mi tí màá ta rẹ̀ rí ọ̀nù wọ̀ Ọlọ́run.
Tí mo lè iṣẹ́ tí mo lè ṣe tí mo fi lè rí ìyọ́nú wọ Ọlọ́run.
Jẹ́ mọ́.
Ọlọ́run wa ní fàáhà fàáhà lọ́wù tààlà ilé yìí.
Ọlọ́run ránṣẹ́ sálọ́mì Musa o.
Ọlọ́run wa sọ fún yín pé rìdọ́ yìí fi rìdọ́ kàbí kọ̀dọ́ yìí, ohun tó lè ṣe tó fi lè rí ìyọ́nú èmi Ọlọ́run, òun náà ni pé kò gbà fún dájú èmi Ọlọ́run.
Gbà fọ́lọ́run, má bọ́ lọ́run du sáré ìgbésí ayé ẹ tó bá fẹ́ kọ́ lọ́run ó yọ́nú sí ẹ.
Ẹ yẹ àgbà fọlọ́run.
Àgbà tán.
fọlọ́run Ṣé bàbá wa Musa Ajíkòbí.
Kò bí one.
Ọlọ́run pè wọ́n lánàá.
Nam.
Ọlọ́run pè wọ́n ní ìsìn tó bá di lọ́la Ọlọ́run ò ní kọ̀ fún yín.
Àmín.
Àwọn ni wọ́n máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run ní ìsìn.
Báyìí.
Kọ́lọ́ mọ́ṣájà rí pẹ́.
Ìlú yípadà ló jẹ́ kí jó yípadà.
Ọlọ́run ò ní jẹ́ ṣìwí o.
Àmín.
Ṣìwí lánàá. Kọ́lọ́run wọlé àwọn tó ṣẹ̀ wálẹ̀ lágbàjì. Nílé Ajíkòbí. Ọlọ́run ò ní jẹ́ ṣìwí láyé.
Àmín.
وما جهزت قط للقاء فمثلك أي جدير بالإتاب. رسول الموت شيبك قد ألما برأسك فاستعدا للممات. غبي أنت يا شيخ يميل إلى الدنيا ويأمل كالشباب، إلى الدنيا ويأمل كالشباب.
Ọlọ́run.
الله.
Bá wa kẹ́ Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Bá wa kẹ́ àwọn sàhábà. Ọlọ́run bá wa kẹ́ àwọn almuhajirun àti gbogbo àwọn ansar.
رحمهم الله تعالى.
Àti gbogbo àwọn tó bá nábì dààmú tí wọ́n bá ṣe wàhálà bí Ìsìláàmù ti rọrùn yìí.
آمين.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ àfa wa àgbà, bàbá wa àgbà Sheikh Tajul Adabi tí wọ́n sùn l'Abẹ́òkúta.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa Alhaji àgbà ní Màsígbà ńlọrin.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa oníwàásí àgbáyé.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa lágége.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa lágbàjì.
رحمه الله تعالى.
Àtàwọn àlùfáà tí wọ́n kó ẹnì kọ̀ọ̀kan wa pátápátá, kọ́dà àfáà tí ń ṣàdúrà fẹ́ni kọ̀ọ̀kan èyí tẹ́ ń gbọ́rọ̀ wa lónìí tó ìṣe pé wọ́n bẹ wájú Ọlọ́run, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
آمين.
Ìjókòó yìí, bí ibà ṣe pé Alhaji Abdulwasi Pasuma tó challenge mi ní abúlé Ẹ̀gbá nù wáàsí Ramadan ipe ẹ̀yin ni mo fẹ́ kẹ́ ẹ wá sọ̀rọ̀. Ẹ̀rù ọ̀rọ̀ màá ti èyí tí ń bẹ̀rù ọ̀rọ̀ láyé báyìí dépò tí máa jà sí èyí tí ń bẹ̀rù ọ̀rọ̀. Ẹnu wọn ọdún 14 táwa náà ń jẹ́ láyé yìí, àmọ́ ti sọ̀rọ̀ díẹ̀ tẹ́yìn náà sì mà. Àmọ́ jòkó lè Pasuma àyè fẹ́ ṣe wọ̀sọ̀wọ̀sọ̀ tọ́ra àwọn kan ni wọ́n ní. Àmì wá wò pé ẹ̀jẹ̀ agbèfàlejò. Mo ti wà ń bí láti aago 11:30, mo wá rọra lọ wájú bí wọ́n ti ń ta snacks ń bẹ̀, mo lọ páàkì kabẹ̀. Àáfà pírẹ́sidẹ̀ntì wí gbogbo ẹ̀yin àáfà lọ́dọ̀ Pasuma wa ń kèmí pé ń bọ̀lẹ̀ dé. Ah, mo ní pẹ̀lú àṣẹ Ọlọ́run, mo ẹ̀sẹ̀ fẹ́ múra express Ìbàdàn, mo ẹ̀sẹ̀ fẹ́ máa bẹ̀rẹ̀ ẹ̀ báyìí. Ní tí wọ́n á rán ma wá, ọmọ ní kì í sẹ́nì kankan, àwọn ọmọ kéèké wọ́n tún wọ́n jòkó lẹ̀. Ah, ń bọ̀ wáyá ní tọ́wá di 2 sharp, mo ní lọ́bẹ̀. Ta ló ti dé? Ah, ó ní wọ́n ti wà ń ta o. Mo ní lábínà ti sọ fún mi àwọn ti fẹ́ bẹ̀rẹ̀, wọ́n ẹsẹ̀ wá wá. Ọba yẹ kí Pasuma kọ́, mo búra pẹ̀lú Ọlọ́run ní padà sí lọ́run. Ọlọ́run ti kẹ́ wa o. Bá a bá ń lúgọ fún yẹn lókun pé aníwọ̀bìà ni látún fún wa ń gbowó lọ́wọ́ yìí. Aníwọ̀bìà ni. Ẹ̀yin àfáà tẹ jókòó sáré lọ́wọ́ ọ̀kẹ́. Tọ́ ọ bá ti lálùkùránì kí ló kù. Àmọ́ pírẹ́sidẹ̀ntì gbogbo wa ní àfáà lílá fi ẹni Ọlọ́run ọ̀pá ó kù díẹ̀ kó kú. Bọ́ọ̀ bá wa ń pè mí lẹ́ẹ̀mẹ́wàá pé ẹ má gbàgbé 7, ẹ má gbàgbé on 7, ó tó kó o ṣe bẹ́ẹ̀. Àìmọye èèyàn tá a fà dúró tì ńgbà tí ń lu pangolo, ńgbà tó dójú ẹ̀ tán tó lọ́ọ̀ ní kọ́lá ó dé bó ti bóyá dé bá Paso yìí. Kọ̀ọ̀nà tí àwọn àfa tuntun mi lọ́yẹ̀sẹ̀ wàá lọ wò ó sí nìgà. Àmọ́ lòun ò ṣe bẹ́ẹ̀ fún Pasuma. Ẹ̀yin tẹ́ ẹ bẹ̀rẹ̀ ọ̀sọ́ ó lè dòní torí pé wọn náà fi tọmọ ṣe, ó fi tì lọrin pé lọrin ìlú àlùbáríkà ló fi ṣe ní òfin tí ó jù ọ́ lẹ́dọ̀ní. Níjọ́ tí gbogbo ẹ̀ dá wáyé tí n bá pè ọ́ tó ní o tí ìrọ́nà gbé lọ pé àwọn ẹni báyìí òun pè wọ́n pè wọ́n, òun kọ mẹ́sẹ̀jì ọ̀fẹ́ lé 40 kọ́dà àwọn ọ̀kà bèlè wọn ó rìpláì ó sì pé Paso àbí kí ni ó lóun náà ní iye báyìí ló kó fún un mọ́ ní la ilaha illa mo wá pè Paso direct iye tó dálẹ̀ fún rí láfíìmù tẹ̀ ẹ́ ṣe bí tẹ̀ ẹ́ ṣèran ẹyin náà ní Paso gbogbo tó lè lù láyé ò ní jábọ́.
آمين.
Ló fi tì ọ́ lé darú owó òun lẹ̀ ẹ ẹ àwọn tẹ́ ẹ ké gbogbo àdúrà fún tán láyé èló kan filẹ̀ ń. Ẹ máa gbé bẹ́ẹ̀ ń mi, ẹ gbé bẹ́ẹ̀ ń mi.
Mo kí yín púpọ̀. Ẹ̀yin àfáà níjòkó lẹ̀ ní under umbrella Sheikh Lilafi Abe, president àwọn alulama nínú ilé Paso. Èmi ò sí bẹ́ẹ̀ o, èmi ìṣẹ́gbẹ́ rẹ̀, èmi ò sí bẹ́ẹ̀, ọ̀rẹ́ rẹ̀ lèmi, ọmọ mi sì ni. Tó ṣe pé bí ìbá ṣe pé ìfẹ́ kí àwọn àfáà máa rò pé àdúgbò àrí fẹ́ gbà wàhálà táwọn ṣe ọ fẹ́ gbà ni. Fàràǹdà mi lágége náà ń Paso ọ̀wà tí ń bá ń lọ stúdíò ní ọ̀yà láàjẹun lágége ilé bàbá mi o. Fàràǹdà wọn náà lẹ́yìn rẹ̀ ọjọ́ jókòó. Mo sì mọ àwọn kan tí tẹ̀lé lẹ́yìn tí n bá ń lọ stúdíò tí wọ́n jọ gòkè wá, n bá wá rí pé àwọn ọmọ káwọ̀ ṣe wá fẹ́ dààmú ẹ̀ wọ́n ní mo fọlọ́n bẹ̀ ẹjọ́ lọ tán wọ́n sẹ́tù yín. Ń sì wá ń lọ́dọ̀ ọ̀yá ń ní ọ̀yá ọkọ̀ rẹ̀ dà líńkọ̀dà, ìwọ wàá jáde máa gbé mi sọ lọ́dọ̀ ọ̀yá, ìwọ èmi ẹ̀ náà láwàá jẹ̀bà, màmá mo dé ẹ̀fọ́ mo sì fẹ́ nísìnyí ìyá ọmọ sí i á sì jọ jẹ́ bẹ́ẹ̀. Ọlọmọsà kẹ́yà náà.
Amina.
Njẹ́ ọ̀wá jẹ́ wọ̀sọ̀wọ̀sọ̀ mi ọ̀ pọ̀ mọ́, mo wá pè njọ́ kẹ́ mọ́ ní má yìí kó orí mi mọ́ o. Bẹ́ẹ̀ bá ti dàgbà yí ogun yà ni. Mi bá ń wá bẹ̀ ń báwọn àwọn èyí mọ̀rìkàsí àárín wa yìí. Bọ̀rọ̀ kìíní ẹ sì máa purọ́, ẹ̀yin àbá ẹ̀ máa wí nígbà tí máa dùn yàn, gbogbo wa ẹsẹ̀ mẹ́fà náà ní 6 feet. Ṣé irú bọ̀rọ̀ kìíní yìí náà 6 feet ní àbí 10.5? Ká tó rí ìwẹ̀ tán àdánwò inú báàfù wo láàgbé irú bọ̀rọ̀ kìíní yìí sí.
La ilaha illallah.
Fọkànbalẹ̀, ò ní tí kú nísìnyí.
Amina.
Ò ní kú nísìnyí, ò ní kú nísìnyí. Ẹ wá wo gbogbo wọn báwọn. Àáfàá wa ní láti Ìbàdàn ń bọ̀, Sẹ̀mí White ní ẹkún ẹ̀pọ̀ nígbà ní máa dákọ̀ yín, ọjọ́ sì lọ ìnírí tí mo fẹ́ wíwí mọ́. Àáfàá wa lẹ Ṣékù Láre, mo ti ní bọ̀ yín lọ́wọ́ lẹ́kẹ̀tẹ́ tẹ́lẹ̀. Bàbá wa gbà, mo ti ní bọ̀ yín lọ́wọ́. Àáfàá hẹ́n èyí sáà máa gbọ́ àáfàá Màgúdù ní àáfàá Màgúdù. Ọlọ́run mú yín, mo ti rí yín lónìí.
Akramakumullah.
Gbogbo yín yẹn pátá àtẹ̀yìn ọmọ kéwù wa tẹ̀ tẹ̀lé wa wá, Ọlọ́run sọ yín náà dè yẹn.
Amina.
Wọ́n tẹ̀lé yín náà lẹ́yìn.
Àmín.
Àmọ́ ẹ finú rere ṣe o, bẹ́ẹ̀ bá finú rere ṣe, wọn ò ní tẹ̀lé yín o. Ẹ finú rere tẹ̀lé wa o.
الأم عندي جوهر وحرير.
Ajẹ́tùmọ̀ bí à ń bẹ lọ́dọ̀ Pasuma, bàbá ní akọwọ́bọ̀ ọ̀rọ̀ ya Pasuma ó sùn yálà jẹ ẹkún ní lónìí.
الأم عندي جوهر وحرير.
Paso ìyẹni ìyẹni bàbá ní aláyé máa ń fìfo láyé.
الأم عندي.
Bọ́n bá ń jáde lọ nísìnyí, ntí ó pààyàn, ìyá mi ó sì máa júwèé fún yàn. Orí ọba ti ń lọ kọ́ ọwọ́ bẹ́ẹ̀ ni èyí kọ́kọ́ tún aṣọ rẹ̀ ṣe ń bẹ̀. Ó ti mọ̀ pé bẹ́ẹ̀ yẹn bá wọ bẹ́ẹ̀ ni èèyàn ó kú ni bẹ́ẹ̀ yẹn bá jáde ń bẹ̀. Ìyá ẹni ò ní tàyàn sẹ́nu kú láyé láyé.
الأم عندي جوهر وحرير.
Ṣéèkù Lílábí, president àwọn afáàní Paso, ìyá ẹni ní ìyá ẹni bí ìyá bá ti kú àì góòdì bó ti wò ó ní ìtó ọbọnú odò nù ní ìsìn lọ down down down, kò tó wá kè mọ́.
الأم عندي جوهر وحرير وهي الفلاح لابنها وسرور.
Adékùnmọ́bí, níjọ́ ìyá èèyàn bá ti kú, ẹnilẹ̀kùn tá à ń sí wọlé tá à ń sí jáde, gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ lọ́dọ̀ Pasuma lónìí, ẹnilẹ̀kùn ilé dòfìfo.
وهي الفلاح لابنها وسرور.
Ajétúmọ̀bí.
وهي الفلاح لابنها وسرور.
Ìyá ni ó jí lóru, àfáà Lílábí yóò sì jí lóru, àníwọ̀ Ọlọ́run, mo bẹ̀ ọ́, mo dá arun mọ́jú.
الأم بحر.
Odò téèyàn máa ń wẹ̀ nú ẹ̀ kò ní í gbóná, kò sì ní tutù jù tìrì lẹ́dà ìyá ni.
الأم بحر لن تجف مياؤها.
Bàbá ti ní ìyá láyé wọn ká wò Òkè káwọlẹ̀ òfìfo láyé.
الأم بحر.
Njọ́ ìyá mi kú, àwọn kan ní ẹ má sunkún mọ́. Mo ní ta ni wíwá ẹ jẹ́ ń sun ẹ sì gbọ́dọ̀ tí ì dì í. Mo jókòó, ẹ gbọ́dọ̀ tí ì dì í. Mo bá takú tì í, ń kíìsì ẹ̀ ńlẹ̀ńlẹ̀ ń bẹ̀ wọn náà, ń kíìsì ọwọ́ ẹ̀, ń sì kíìsì ètè ìyá mi. Ó ti kú wa tàwọn fẹ́ rí tí ọjọ́ àìgbé ńlẹ̀ tí wọ́n ti ń ké ńgbà náà, ẹ lọ gbá pẹ̀lú bọ́ wá kí wọ́n wá bẹ̀rẹ̀ lọ́la ọ̀rọ̀ ní káwọn yóò ti máa jẹun. Ń bá rí ẹnìkan tó bá gbé àgbà pẹ̀lú bọ́ kún òsì kan báyìí, àfikọ́ tán lára mi o. Bí ọba tán lára mi, wọ́n lọ rí kíní kan. Ọlọ́nu ìtúrí mọ́ bá a bá sò kanu á lọ rà mí. Bí mọ́tò wa bá bàjẹ́, tá a bá lówó, wọ́n gbé mi dé nísìn lẹ́nu bí ilẹ̀kùn tí ó ṣoṣo yìí. Àmọ́ bí ẹni bá kú ọ̀tán.
الأم بحر لا تجف مياؤها.
Pasuma Alabi orí ìyálọ́sàdúrà àdúrà gbà.
وقت الضرورة لابنها لا تصير.
Gbogbo ẹ̀yin afáàtẹ̀ ń bẹ ní bọ̀rọ̀ kínní bẹ́ẹ̀ yọba ṣàdúrà kó ṣàdúrà rí. Anabi Zakariya, Zakariya.
عليه الصلاة والسلام.
Ọbẹ̀ lọ́wọ́ ọmọ, ǹjẹ́ irú ọmọ wo ló ń wá fẹ́? Ó ní wọ́n Ọlọ́run, ọmọ agbẹ̀yìn tẹ́yìn sí ni ó fún un. Ọlọ́run bọ Khadija ìyàwó ànábì ní agbẹ̀yìn tẹ́yìn sí nísìn àbí òkú. Ìrántí ìyá mi ní í ṣe yìí o, àti gbogbo àwọn àtàntí wa náà, ìrántí ìyá wa. Ọlọ́run wà ní Muhammad.
صلى الله عليه وسلم.
Rántí ńgbà tí Zakariya nada rabbahu nida an khafiya.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin tẹ́ bá ní ìyá àrà tó bá wù yẹn máa dá àwa là ní tẹ̀lé yìí.
بسم الله الرحمن الرحيم.
Ọmọ alọ láì wẹ̀yìn wò, ìyá rẹ̀ á ní máa lọ pẹ̀lú àṣẹ Ọlọ́run yìí sọ tẹ̀sùbá lẹ̀, nǹkan kan ò ní sí ọ. Bí n bá ń ṣe gbẹ̀rún èèyàn kò ní sí ọ. Ìyàwó ànábì tí ó wí bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ nínú kòtò ni òun nìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wàhálà fardan. Bí a bá ń bẹ láyé àjà kílẹ̀ tó fẹ́ ẹ ẹlẹ́tì bá yín pàrọ̀ fóònù yìí, ẹ dúró ní sùúrù. Ẹ lọ fún mi ní iPhone ẹ the last kìíní tó yẹ wọ́n mú bọ̀ nù ni wọ́n òun ni màá ní ká wọ́n gbà ká bá yín sí gbogbo tó bá yẹ tẹ́lẹ̀ sí nítorí ẹ̀ ọ̀sẹ̀ tí ó sì bẹ́ẹ̀ fún.
ذكر رحمة ربك عبده زكريا.
Ẹ̀yin afáàlẹ̀ jókòó yìí, Ọlọ́run ní rántí ìgbà tí Zakariya ń sọ fọlọ́run ọbẹ̀ nìdá àn ń pè Ọlọ́run, nìdá àn ń pè Ọlọ́run, ìwà bẹ̀ khafiyan ní jẹ́jẹ́ ọbọ̀ sínú kọ̀rọ̀ kan. Ìwọ Ọlọ́run bọ̀mí lọ́mọ ní tí bímọ, Ọlọ́run wọ́n jẹ́ ń pasán lélẹ̀ yọba pé tiẹ̀ yọ ránṣẹ́ bí tọ̀hún ó pé tiẹ̀ á ránṣẹ́. Eléyà ní bá sí tú lọ́ba mi ra kíní wá, eléyà ní wà sí bá mi jẹ́ kíkiní. Ìwọ Ọlọ́run, èmi Zakariya ìyàn lẹ́ni tí wọ́n pè.
قال ربي إن
Ọlọ́run mo wá wòran, mo wá tó ń pè mí ń pè mí ní Ọlọ́run wò. Bọ́ọ̀ bá ń bẹ Ọlọ́run tí ò tí ì dọ̀ Ọlọ́run mọ́jọ́ oṣù ọ̀hún mọ́ bẹ́ẹ̀. Ọlọ́run ní ìdálóhùn. Mo wá wòran, ó tún wá ọ wá fi pé 120 years, 120 ọdún ni mo tó wá dé Ànábì Zakariya nù.
قال ربي
Ànábì Zakariya ó ní wọ Ọlọ́run ọba mi.
إني وهن العظم مني.
Ẹ̀yin àbá ẹlẹ́kùn ọ̀dọ̀ Pasuma bámú yìí, ẹ̀ wá gbọ́n tó wá wí. Gbogbo wa dá sí jókòó yìí, wọ́n pè wá ní àgànú wá.
قال ربي إني وهن العظم مني.
Ó ní wọ́n Ọlọ́run, inni wahana al-asmu minni. Tọ́lá àwọn èèyàn ẹ bá ń wo Facebook ní ti kọ́dà bá ti jókòó yìí, wọ́n lè ti máa sọ̀rọ̀ pé ah òtún àwọn àfa wọ́n lè tún lọ gàmú sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá rí báwọn Ọlọ́run ó bí yín. Wọ́n pè àwa ní àgànú wá rárá.
قال ربي إني وهن العظم مني.
Ẹ̀yin tẹ́ jókòó, ẹ bá fẹ́ bẹ Ọlọ́run, àdúrà ní májẹ̀mú, kì í ṣe kákan kí àdúrà mọ́lẹ̀. Olú Ẹ wà Nabi Zakariya tí ń jẹ́ Sakaraya lọ́dọ̀ ẹ̀yin Christian. Ó ní wọ́n lọ́mù inni èmi Saka. Wahanala asimu minni, egungun mi ti dọ̀lẹ́, gbogbo egungun mi ò lè gbó wà èlé sinmi ẹ̀yìn. Inni wahanala asimu minni, wọ́n lọ́mù ń wò mí ní egungun mi ti dọ̀lẹ́, ebi egungun là á fi ṣe kínní ló fi máa bẹ̀ yẹ ẹ̀sùn sókè sí ẹ ti kọ́ ọ̀run ni ebi egungun ni.
إني وهن العظم مني.
واشتعل الرأس شيبا ولم أكن بدعائك ربي شقيا.
واشتعل الرأس شيبا.
Òbí kìíní kan bẹ́ẹ̀ wá sí àgbèrè.
واشتعل الرأس شيبا.
واشتعل الرأس شيبا, lẹ́yìn ìgbé gbogbo mi ti dọ̀lẹ́ tí mo lágbára àti lè pọ́ǹpù mọ́ ìwọ lọ́n. واشتعل الرأس شيبا, eré mi nìyí ó ti gẹ fún mi, mo ti ewu ni gbogbo eré mi wọ́n lọ́n white ni nígbà tí mo hu dúdú rí, mo ti dàgbà.
ولم أكن بدعائك رب شقيا.
Bàbá ní ṣàkíyá, àwọn kan ń wò wá lórí awé wọn ni ah ah, èyí àti à ń kéwì ṣàkíbò kò sí yàwó lẹ́yìn kọ́ọ̀fù.
ولم أكن بدعائك رب شقيا.
Olúwa Ọlọ́run, àmọ́ ìyá kàmọ́ náà àdúrà tí ń ṣe yìí o, mo mọ̀ pé bí n bá gbé ìwọ Ọlọ́run ọ gbà kí lọ́tún wá wí.
وإني خفت الموالي من ورائي.
Ẹ̀yin àfa wàkánà tí mo rà àti àkìrà.
وكانت امرأتي عاقرا.
Ajẹ́tùmọ̀ bí fahabuli min ladunka waliya.
فهب لي من لدنك وليا.
Àwọn Olúwa Ọlọ́run, àdúrà tẹ̀mí sàkáńsẹ̀ yìí, ìjà kẹmù náà pé wọ́n Ọlọ́run ò ní gbà. Níjọ́ tí ìyàwó Khadija, ìyàwó Ànábì, ìyá tó bí Alhaji Pasuma àti gbogbo ẹ̀yin yòókù. Níjọ́ tí ń ṣàdúrà ń bẹ ní ìsímọ́ ni ayé ọmọ pàdíjà ṣẹ́kù láyé. Ọlọ́run gbà bí ọgbà kò lè kọrin. Nígbà Pasuma ọba yẹn kọrin láàrin ìṣẹ́jú 2, yóò dà kọ ìyàwó Ànábì, yóò dà kọ ẹ̀ inú gbogbo olórin láyé àkọ́kọ́ tèmi kọ́kọ́ rí mi kọ́mọ́ ti kọrin tayọ bí ìṣẹ́jú 2 àbí ìṣẹ́jú 3, yóò dà kọ ìyá rẹ̀. Bàbá dúpẹ́ fọlọ́run, dúpẹ́ fọlọ́run, yóò tún wá dúpẹ́ fún ìyá rẹ̀. Ẹ wò gan òun la kọ́ rí àti bí wọ́n bá wá ní ọ tí wọn ò bá bá ọ kí ó ti wá àtàwọn náà pé oògùn kọ́, àdúrà ìyá rẹ̀ ló ń lò.
وإني
Ìyá rẹ̀ ti stamp gbogbo ẹ̀ wájú Ọlọ́run, Ọlọ́run sì gbà fún un. Anabi Zakari wọ Ọlọ́run wa inni khiftu al-mawaliya min wara'i wa kanat imra'ati aqiran fahab li min ladunka waliya. Ìwọ Ọlọ́run, ẹ̀rù ń bà mí, àwọn generation tí ó dìde lára mi. Wọ́n mọ̀ pé ọmọ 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 kìíní nu gbogbo wọn yẹn, ẹ̀rù ń bà mí. Ọlọ́run ìdá lóhùn pé ń fún ọ, ń fún ọ fà.
يرثني.
Ó ní ẹni bẹ́ẹ̀ bá àwọn ọmọ yẹn, àmọ́ wa kanat imra'ati
عاقرا.
Wọ́n ìyàwó mi àgànní àgànní mo ní àmì ìlú ayé lọ́wọ́ nísìnyí, kò sí ní bí kankan tí òun tó ń ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ ẹkún tó ń rún ọkọ̀ gbọ́dọ̀ lo nǹkan. Ọlọ́run yà má wulẹ̀ lo nǹkan kan torí mo ti dá o ò ní gbọ́ pa o sì ní gbọ́ po ẹ wúlò tó ń lò. Omi ìsìn bẹ́ẹ̀ mo sì dára báwọn ẹ gbọ́dọ̀ kàn kẹ́ yóò kò ti dúró ó lò sí tọ́ wọ́n máa gbé ah once once eré ẹ̀ lọ́dà once ṣẹ̀ṣẹ̀ rẹ ni once.
فهب لي.
وإني خفت الموالي من ورائي.
وإني خفت الموالي من ورائي.
Ẹ wọ́n ní وكانت امرأتي عاقرا. Wọ́n lọ́wọ́ ìyàwó mi àgànní, ọba tó rí gbogbo èyí tó wá sọ fún Ọlọ́run, àmọ́ ìyàwó mi àgànní. Ayọ̀ ọmọ òun ni mo fẹ́. Ọlọ́run dá Khadija ìyàwó Ànábì náà lóhun jọ ti ń tọrọ ma. Ó ní mo bọ́ ní ọ̀kan ṣoṣo bí ẹgbẹ̀rún ọmọ. Wọ́n bọ̀ ọ́n pàṣẹ. Gbogbo ẹni tó máa ń kọjá lọ ní wọn kékeré náà tún ṣe wọ́n ní ọ ó rántí ìyá ẹ̀ pé ó di iye ọdún báyìí. Ìyá Ìyá wa fọmọ rí sáyé lọ àbí ọ̀fọmọ rí sáyé lọ. Lónìí tí Pasuma bá ní eléré 14 ni mo fẹ́, hip hop àtàwọn onífújì bíi tòun, ẹ̀yin jàmọ́ gbogbo wọn mọ̀ wá ibi báyìí ọmọ búlọ́ọ̀kù, àmọ́ wá wò pé àà ẹ wá bá ń bẹ lọ́hùn ni ládàá bá wá lára gbogbo tẹ́ ẹ bá kí kọlọ̀ bá rúùhù yá àwọn àdíjà. Ẹ wọ́n máa rí, ẹ wọ́n máa rí olùsí bàbá rẹ ti kúrì sí yóò ti fẹ́ tọ́gbọ̀n ọdún, àwa lòun ṣe bá ti di òfò kan tó ń ṣe wèrè wá, wọ́n wá wẹ̀wù tán wá bọ́ sáàrin, wọ́n tún wá lọ́ọ́ dirun bí ṣe dáadáa wọ́n bẹ lọ́nkọ́ lọ́wọ́ ọ̀yà ọ̀hún wèrè gbogbo wọn wá ta kókó ọwá kó kírìsì pa ọwá múra wájú olórin màjẹ́ kan mú mi nígbà kìá mọ̀ ìwọ ọmọ ọkọ̀ mú.
وإني خفت الموالي من ورائي.
Àmọ́ ìyàwó mẹ́ni àgànni fahabuli mi ladunka waliya. Àmọ́ wọ Ọlọ́run màá wá tọrọ bọ́ àdúrà tí ń ṣe lọ́wọ́ yìí, fahabuli wá ta mí lọ́rẹ.
من لدنك وليا.
Ìwọ Ọlọ́run mọ̀rọ̀gùn lẹ̀ ń ọ̀tọ̀rọ̀ ọmọ lọ́wọ́ ẹ̀, ìwọ lọ́lọ́mọ.
فهب لي من لدنك وليا.
Mo rí bàbá onífà ń ọgbọ́dọ̀ ẹ lọ́kọ̀ lọ́mọ lọ́dọ̀ ọ̀dọ̀ rẹ lọ́mọ wà.
فهب لي من لدنك وليا.
Mo sì rí èyí tí ń wo mi ń lẹ̀ tóun náà pọn mi sínú bàṣẹ àti òkè náà ni ó ti rí ọmọ ní yọyọyọ lẹ́yìn ẹlẹ́dẹ̀ sẹ́lẹ́dẹ̀ lè wá lè mi àlẹ́ mi ń wọ́ ọmọ ọ̀npọ̀ ọmọ ní lẹ́yìn ẹlẹ́dẹ̀.
فهب لي من لدنك وليا.
Àmọ́ wọ́n Ọlọ́run bọ́ bá bùn mí lọ́mọ òun fahabli wà tàmí lọ́rẹ̀ min ladunka, from you, direct from you.
ولي.
Bọ́ bá wà bùn mi wàlíyàn ààyè ọmọ gbogbo àwọn táwa wà bílẹ̀ nìyẹn yàrá tala wá pétì àwa pétì pàṣọ àtàwọn yòókù ẹ̀.
فهب لي من لدنك وليا.
Ó ní wọ́n ọmọ náà yàrí sùnì wàyàrí sùnmí ní àlì Yakuba wájà àlìhù rọ̀bì rọ̀bìyà.
يرثني
Ajásùnmọ̀ bí jẹ́ mọ tẹ̀lé ọ, ó ní yàrí sùnì. Àmọ́ ọmọ tí mo ní obìnrin mú o yàrí sùnì ọmọ tí ó jogún mi.
ويرث من آل يعقوب.
Ali ń o ṣe lè sọ pé Ali.
يرثني ويرث من آل يعقوب.
Ọmọ tí ó jogún mi òun ni ó bùn mi. Kódà àṣà àfi nǹkan ní nǹkan jogún àfi jowú. Ìjọba Nàìjíríà akéwù kan yìí bíbá yìí àjogún tó dáa ó ní yàrá sùn ní ọmọ tí ó jogún mi ni ó fún mi. Kódà wọ́n yẹ́rì sùn mi ní àlì Yakuba kó tún wá lọ jogún bọ́bá bùnmi lọ́mọ náà kọ́mọ wọn tún lọ jogún nínú ìdílé ànábì Yakubu. Ẹ wọ́n gan ìjọba Nàìjíríà sí ọ̀yìn ẹ̀dílé l'Amẹ́ríkà, ìjọba Nàìjíríà ẹ̀ lówó ń bẹ̀, gbogbo orílẹ̀-èdè ayé ìjọba Nàìjíríà lẹ́kọ̀ọ́ wa lọ́tẹ̀ lọ jí kó lọ bẹ̀. Ẹ wá wo bó wọn ti ń ṣe títì tiwọn kẹ́ ẹ wá ṣe tiwa bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe títì fún wa lónìí oṣù 6 náà láì lò àfi kájàgbé má páàkì kọ́ má páàkì ńbẹ kókó òun ṣe nǹkan kan ibi ẹ̀ kọ̀ọ̀kan ṣe láì ní ọ̀nà tuntun.
يرثني ويرث
Ìjọba Nàìjíríà ẹ wá jogun tó dá wa sórílẹ̀-èdè wa, ẹ wo orílẹ̀-èdè wa ti rí wútawúta. Ẹ bá ti kọ́ lọ́nkọ́ bá a san àwọn bàbá tán ẹsẹ̀ gbélé yìí, Ọlọ́run bá a san wọn lẹ́sàn olórí àwọn bàbá Tinubu. Gbogbo ìjọba táwọn ti ń lò Nàìjíríà yìí, èmi ò rí kan tó ní láyé lẹ́yìn bàbá Tinubu. Bàbá Tinubu Ọlọ́run san yín lẹ́sàn àtàwọn ọmọ yín. Àwọn nìkan níjọba tó dáa. Ẹ wo gbogbo ẹ ti tutù dáadáa, kò sí olè ọ̀wá káwa mọ́, ẹnìkan ò ké mọ́ wa, kò sí ọ̀rá ìsà afẹ́pá àjọkọ̀ ńbẹ̀ ọ̀sẹ̀ tó hóbò wá pé ẹ ẹ ẹ ẹ ẹ gbé síbẹ̀. Ìjọba tí bàbá Tinubu yìí lọ dáa jù, bó ti dáa jù irú ẹ̀san tó dáa jù báwọn náà bàbá Tinubu Ọlọ́run bá a san yín.
يرثني
Ọmọ tí ó jogún mi òun ni mo tọrọ.
ويرث من آل يعقوب.
Yóò tún wá jogún kó tún wá lọ jogún náà dílé anabi Yakuba. Wọ́n lè ṣe tó fi wí bẹ́ẹ̀ tó tún wá fi ní kó lọ jogún náà dílé anabi Yakubu. Wọ́n ní bẹ́ẹ̀ ni gbogbo ọmọ méjèèjìlá tá anabi Yakubu bí anabi Ọlọ́run ní gbogbo wọn.
Ẹ wo gan, kí ló tún wá wí?
Waj'alhu rabbi radiya.
Ẹ̀yin àfa, ẹ̀sìn dákẹ́. Waj'alhu rabbi. Ó ní wá bá ń sọ ọmọ òun tí mo ní ogun mi bá ń sin ní rọ̀bìyà, ọmọ tá a rí kí inú máa dùn. Ẹ̀yin jàmá, níbo wọ́n ti rí pàṣẹ tínú nínú àrídùnnú ọmọ? Ẹ wo gan, gbogbo ntọ́lọ́hún ọgbà fún ìyàwó Khadija nù, ó ti gba tànàbí Ọlọ́run rẹ̀, ọwọ́ gba tìyàwó Khadija náà bẹ́ẹ̀. Níbo pàṣẹ dé tí mo pé ẹ à ń bẹ lábúlé Ẹ̀gbá àti wà ń bẹ láti bábà sí wa lọ jẹ́ẹ́jẹ́. Mi ti bẹ́ àwọn tá a ti ń ṣe wá tá a ti ń gbádùn ara lọ bíbẹ̀ ti di tó àwọn ọmọ náà bẹ lẹ́yìn kí ni àwọn tá àwọn tẹ́ ẹ ti mọ wọn. Ó dé báyìí dé wọ́n sin wọlé ni mo ní yẹ a gbọ́dọ̀ kọ́kọ́ ló 30 minutes àfi ká sinmi ná máa dá wọn lóhùn. Mo ò fẹ́ kúrò náà gbàdá tún wọn ká wájú ẹ̀. Ó ní Ọlọ́run bá ń sọ ọmọ náà ní ọmọ táàrí tí inú wa ó sì máa dùn, ọmọ àrídùnnú. Pasuma ní nínú gbogbo olórin àrídùnnú ní àbáyé ìdùnnú kọ́. Kí ló tún wá wí?
Ya Zakariya.
Ẹ̀yin tẹ́ ẹ jókòó torí ká lè ba lè tẹ̀síwájú ń gbòòrò gbogbo ẹ̀ tán lọ́wọ́ wa ní àwọn màláíkà ní yá Zakariya.
Ya Zakariya.
Ìwọ Zakariya.
Inna nubashiruka bigulamin ismu.
Pẹ̀lú ọmọ kan, ọmọ náà ismuhu Yahya. Yahya, wọ́n lè ṣe tọ́lọ́run fi sọ ànábì Yahya ní Yahaya. Ọlọ́tún wa ní lam naj'al lahu min qablu samiyya.
Walam naj'al lahu min qablu samiyya.
Ẹ wo afurasí yìí o, bàbá ń ké kúrò nígbàdàn àwọn ẹ ní pín wò. Wọ́n lè ṣe tọ́lọ́run fi wá sọ wọn ní Yahaya. Ṣé Yahaya lọ́lọ́run fi yé àpò bíi Ìṣáwù ìyàwó Ànábì Zakariya? Yàyà la fi yé àpò bí ẹ kò lóyún rí. Àwa ni ìwọ wúńbù rẹ, ìwọ náà gbọ́mọ, ìwọ náà gbé ọmọ, àwa kì í Yàyà bọ̀. Ẹlòmíín ṣe bí rúnrún ni wọ́n fi bímọ ni ẹjọ́ ẹrún bí ẹ̀mẹ́ta mo fẹ́ kọ́ lọ́hún gbàdúrà kọ́dà ó lè máa lé rìrìrì níbi tí ò ti farabalẹ̀, gbogbo ẹ̀ lè má dà síbẹ̀ náà lè ṣe pé kí nǹkan lọ́ra kẹ́sẹ́ tí kìíní ń tẹ́kẹ́ yóò sì lọ bí títí lọ́mọ. Èyí tó wulẹ̀ wà máa tọ̀ sọ́ọ̀lẹ̀ pé Ọlọ́run mọ́sá gbàdúrà wa ìbejì mi ò yá bí mo ti mọ lọ́rọ̀ èwo ló wulẹ̀ parí ẹ sí ẹnu ọ̀tọ́ bá rò ó bẹ̀ náà lọ́lọ́run nídìí kí ló wí.
Qala rabbi anna yakunu li gulamu.
Ẹ wá wọ Ọlọ́run o. Anamisa káńgbà tó gbọ́ pé àágùn ọlọ́mọ, ọmọ náà máa jẹ́ Yàyà. Ọwọ́ dáhùn ó ní Ọlọ́run ọba mi o.
Anna yakunu li gulamu.
Bó lọ Mósè jẹ́ tèmi Sàkáríyà.
Wa kanat imra'ati akira.
Ìyàwó mi rè é àgàn ní bó ni Mósè wá bímọ.
Wa qad balagtu mina al-kibari itiya.
Kámọ́ bàgbé ń bẹ̀. Kọ́lá kàdálíkà kọ́lá rọ́bùkà huwa alayya hayyinun wa qad khalaqtuka min qablu wa lam taku shay'a.
Qala kadhalika rabbuka.
Alọ́bí àdúrà.
Qala kadhalika rabbuka huwa alayya hayyin.
Wá dúró bẹ́ẹ̀. Ó ní bóòlù ọmọkùnrin sì wá jẹ́ tèmi abáṣẹ́mi wájì. Ọlọ́run wá ní àwọn màláíkà wá ní káàlà kàzálíkà níta wí fún ọ bọ́lọ́run ti wí náà ń ni wọ́n ń béèrè pé bóòlù ọmọ sì jẹ́ tiẹ̀. Huwa alayya hayyinun. Èmi ẹ sì sọ pé Allahu akbar.
Allahu akbar.
Huwa alayya hayyinun, huwa ntọ́lọ́ ń wí fún ọ ni pé wọ́n fún ọlọ́mọ ni hayyinun, ọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run púpọ̀. Wọ́n ní rọrùn bóyá ayé bẹ́ẹ̀ á àrùdà ilé kakú wàtàlìjìmá agbára tá a fi tí ó àdúró báyìí tí ò ní lọ́rẹ̀ mọ́, èmi Ọlọ́run mo ní lọ́dọ̀.
Qala kadhalika rabbuka. Qala kadhalika rabbuka.
Farabalẹ̀, ó ti fẹ́ dàrú mọ́ ọ lọ́wọ́. Kọ́ọ̀là kazalika kọ́ọ̀là rabbuka huwa alayya hayyinun wa qad khalaqtuka min qablu wa lam taku shay'a. Ẹ̀yin ọ̀hákùnrin àrùmọ̀ owó lẹ̀ wá ni.
قال كذلك قال ربك هو علي هين.
Farabalẹ̀, tó o bá tún farabalẹ̀, ó tún kéde kúkè. Farabalẹ̀, má rush. Ọ̀ya.
قال كذلك قال ربك هو علي هين.
Ọ̀ya yìí ọ̀rọ̀ fún mi Ọlọ́run kó o bímọ nísìnyí ayé nù ọ̀rọ̀ ọ̀hún fún mi gan. Wọn á ní kí ló dé? Ó ní bí a ní arúgbó ilé ìka kó quwwatal jimaa, ẹ̀rí kó quwwatal jimaa, kó quwwatal jimaa. Èyí tó wọlé ń wá kíní kan ní strong, kíní kan lọ́dà kó quwwatal jimaa, agbára tí láì làgùn, láì lo dúrọ́ọ̀gì. Ìwọ sàká, farabalẹ̀, gbogbo tó ń kàn pílẹ̀ gbé wọn lágbára mọ́, egungun ti dọ̀lẹ́ àá ayé nà ọlọ́run fẹ́mi Ọlọ́run tí ó gbó wọn di àwọn obìnrin bó fún wọn lóúnjẹ kò dùn wọn bí wọ́n ti jókòó. Ọkùnrin tí ń ha omi ìdákun máa ha pẹ̀pẹ̀rẹ̀ síkíásíkíá, o ti fẹ́ dà bá ti àwọn èèyàn kó lọ́dọ̀ wa, a sì ń gbádùn ara wa látàárọ̀ pàtó tí gbòmí dé. Lọ yìí lọ́hùn, àwọn òkú gbọ́ wá sí tẹ́lẹ̀ wà lọ́dọ̀ wọn lẹ́yìn àwọn òkú kan gbọ́ ní ọ̀rọ̀ ọ̀rọ̀ làwọn sọ ń bẹ̀ wọ́n. Lọ gbé mi báwọn eléyìí ẹ mú mi sọ̀rọ̀ tẹ́ ń sọ dáadáa.
قال كذلك قال ربك هو علي.
Orí màá tó gẹ́gẹ́ kọ́lá kàdálíkà kọ́lá rọ́bùkà.
قال كذلك قال ربك.
Sórí bọ́ọ̀rọ̀ mù tí kọ́lá kọ́lá sórí bọ́ọ̀rọ̀ mù. Wọ́n kàn bá rẹ̀ ìwọ́n náà ó rí bí mi tọ́ bá yá. Àmọ́ tẹ̀ dáadáa o. Àwọn obìnrin bẹ́ẹ̀ bá fún wọn, bẹ́ẹ̀ fún wọn lóúnjẹ kò dùn wọ́n. Kọ́dọ̀ èyí tí ń bá ń tínrín tọ́rẹ̀ rẹ̀ bá bí pé ẹ ṣe màmá láṣílẹ̀ ẹ ní à ọmọ ìyá mi ní òní o, èyí ò mọ̀ nǹkan tí mò ń bá ara gbà. Òun fún ní òun fún dáadáa nù. Àmọ́ báyìí pé òun fún lónìí, oṣù yìí kanlẹ̀, òun fún ní nǹkan kan mọ́. Kọ́ máa wá tóbi kú ọba wa ní màmá ń bá a sí tu. Ẹ wẹ́ ṣe yọ àyà tẹ́ yà wọ́n á jẹ́ kí n ṣe gbé fún ẹ. Olórí burúkú tí mo fẹ́ sílé. Gbogbo nǹkan tí inú èèyàn fi ń dùn tẹ́ fi ń sara kò sí kan tó ṣe bẹ́ẹ̀. Alára kò mọ̀ ya ní mì. Sẹ́rí nǹkan. Ọlọ́run ní wọ́n sàkà máa ṣe mọ́ta mú ara rẹ̀. Ó wà aláyé ayé náà. Ọlọ́run fẹ́mi Ọlọ́run bí a ní arúgbó ilé kakó wọ́tàlì jìmá. Bọ́ọ̀ bá gbọ́ gbogbo ẹ̀ ọ̀sán gbọ́ jìmá. Ẹ̀yin náà mọ̀ bí ó ṣe jìmá ó fún. Ẹ bẹ́ẹ̀ máa wí bẹ́ẹ̀. Ẹlòmíì sẹ́gbọ́n kaba wọn lẹ́rú àwọn pàṣọ́nù jìmá ó. Ó ti ẹ̀ tó kò sí ní jẹ́ agbádùn wọn bá kọ nígbà náà. Àwọn aṣọ tèmi bá wọ̀ ọ Balenciaga kí ni ògbọ́dọ̀ yìí bọ̀ alágbára tèmi náà ọ Balenciaga ni. Agbọ́dọ̀ yẹ yá méjì.
اللهم ارحم لأمنا خديجة.
Ọ̀ ẹ̀ ń jama. Allahumma arham li ummina Khadija.
خديجة.
Ọlọ́run bá wa sàlékún kí àlékún gẹ̀ fún yàrá wa Khadija yàwó ànábì. Ẹ̀yin tó bá ṣe pé torí tẹ́ fi wá inú ẹ ṣe hámi kó ilẹ̀. Bẹ́ẹ̀ bá máa ṣe hámi àdúrà tá à ń tọrọ fún ìyá wọn. Bí wọ́n bá yẹ gbómi fún yín tẹ́ ẹ bá mú ẹ mú haramu.
وزد
Farabalẹ̀ bá a bá ń ṣàdúrà fún ìyá wọn tẹ́ ẹ bá ṣe hámi bí wọ́n bá yẹ gbóúnjẹ débẹ̀ bá jẹ ẹ jẹ jífà. Ọlọ́run kọ́ kẹ́yà wa Khadija. Ẹ̀hẹ́n, omi yẹn báyẹn nísìnyí halali ni.
وزد رحمته.
Ìwọ lọ́hùn àwa bí ọ gbogbo àwa afáta jókòó yìí òun là àfa wa tí wọ́n ṣáájú wa àfa wa Màgòdò ni wọ́n ń ké lẹ́ẹ̀kan wọn. Èmi ọ̀ wá tu fún yín gbogbo ẹ̀ bàbá ké lẹ́ẹ̀kan ni. Àánú ìyá wa Khadija Ọlọ́run jẹ́ ọmọ lékún. Ìkẹ́ ìyá wa Khadija Ọlọ́run jẹ́ ọmọ lékún.
وعفو عنها.
Àwọn ìtọ́ wa ga jù sàbójúkò fún ìyá wa Khadija. Kò sí ọmọ anabi Adama tí ó rìn tẹ́lẹ̀ rẹ̀ ò ní mì. Kọ́dà àfa sẹ́yìn mọ̀ pé a pín sí mẹ́ta, àwọn kan náà wà àfa 419 làwọn láyìn tí wọ́n nù.
Àwọn kan ẹlẹ́ẹ̀kejì agérí ẹgẹ́sẹ̀ wọ́n gé lọ́dọ̀ tiwa náà, wọ́n gé rí odidi èèyàn tán kún tán. A nítorí gbọ́jọ́ màlúù wa káwá pé àwọn náà ṣe ń lu kan. Àmẹ́mi wá fẹ́ wo ẹjúwe fún mi, stéètì wo láyé ni wọn ò ti pààyàn, ni wọn ò ti gèyìn, ni wọn ò ti gé èèyàn? Sókà ẹ wo èèyàn tí ń bẹ lábẹ́ àjà tìrì lọ́dọ̀ lákùnmọ́ bínú.
وتجاوز عن سيئاتها.
Àbàbọ̀ ẹ kí tiẹ̀ bẹ̀ ní etí mi lọ bẹ tí rí àbàbọ̀ bínú. Lọ́dọ̀ tiwa náà wọ́n ṣe amẹ́nìkan àṣemọ́sínú.
Insha Allah.
A ti lọ kú ọ, a lọ kú ọ níbẹ̀ láti lọ yanjú yòókù. Irú eléyà gbọ́dọ̀ gbọ́ ńlọrin mọ́. Àṣemọ́nu.
Insha Allah.
Tọ́ra àgbọ̀rí. Àkọ́kọ́ náà nì ẹ̀ sì tún ní gbọ́.
Àmín.
Ìsí kanu ó di ìsí kejì, ìsí kẹta làwọn afa pẹ̀lú àwọn alájà ọ̀sá ti yé yín. Ọlọ́run ọba yé àfi gbogbo wa níbi àlìkìyàmọ̀ wọ́n na àfa mi eré ó sì dàrú ọmọ kéwú.
وتجاوز عن سيئاتها.
Ìwọ Ọlọ́run, ìyá wa, ìyàwó ànábì, bá a mójú kó fún gbogbo àṣìṣe wọn.
فاقد الأم يبكي.
Ẹni ìyá rẹ̀ kú abọ́sàfẹ́kù yẹ nínú ayé láàrin gbogbo àwọn ìyá yabuki yóò sunkún.
ويحزن.
Bí bá ń sunkún yóò bànújẹ́.
وأنت تستهزئ بأمك.
Ìwọ sì ní ìyá láyé, tastahzi òbí òmíkà, ìwọ sì ń fi ìyá tiẹ̀ sí yẹ̀yẹ́. Gbogbo ẹni tó ní ìyá láyé tí ń jẹ tó dáa tí ìyá rẹ̀ ò jẹ tó dáa, message. Ọlọ́run ní sọ fún yín, èmi ọmọ Musa, pé kò ní yẹ yín.
وأنت تستهزئ بأمك.
Irú aṣọ wo níbẹ̀ lọ́rùn rẹ̀? Èló wọn ta aṣọ tí wọ́n wọ̀? Èló wọn ta bàtà ẹsẹ̀ rẹ̀? Lọ́wọ́ ìyá rẹ̀ ńlẹ̀ àbí lábúlé, irú bàtà wo níbẹ̀ lẹ́sẹ̀ ìyá rẹ̀? Owó sẹ́ni tí wọ́n gbé sọ́rùn ní sẹ́wọ́n ẹni níbẹ̀ lọ́rùn ìyá rẹ̀ nínú abúlé àbí ìlú tó ló gbé sí? Ìyá tó yẹ kó o lè lọ́dún kan kọ́ ọmọ rí wọn, ọ wà á lọ léyà nù, ọ wà á wálé nù ọdún náà, ọ wà á gbé báàgì kan kọ́rùn báyìí, ọ wà á wálé, á fún 20,000 máa padà ràn lẹ́mọ́ mi. Ìyá yẹn ń gbà lọ́wọ́ ẹ̀ torí pé wo wàhálà tó ń ṣe ńgbà tó ń bẹ nínú oyún, ó wo wàhálà tó ń ṣe ńgbà tó ń bí ọ tó wò nù. Ọ̀tọ́jú ìyá rẹ̀ wá lọ́rọ̀ ọ̀dọ̀ Ọlọ́run dé. Ọjọ́ má kírun mọ́, ọtí ẹ̀ ń kí tẹ̀tẹ̀lẹ̀, ọjọ́ má gbàwẹ̀ mọ́, ó tiẹ̀ gbà á. Àwọn nǹkan tẹ́ ẹ fi ń ta yín ni ẹlòmíì ọ̀dá nǹkan mà. Àwọn ọmọ yọ ẹ̀mí omi ò tẹ́lẹ̀ mi ò pọ́nmọ́ Ọlọ́run o lè gbàwẹ̀ kan. Àwọn ọlọ́mọ tó ṣe ọtán fi ń gbàwẹ̀ ó di inú sàárè. Tá a bá da pákó dé báyìí, tá a jáwé ní, tá a jáwé lọ́ta fi rò báyìí, tí wọ́n dàdé tán, tí wọ́n bu yẹ̀pẹ̀ sí kálukú padà pé tọ́ lọ́mọ́sá foríjì tá a padà báyìí, ó ṣe àgbákò. Nobody, nobody. Àwọn màláíkà méjì kan lọ́kọ̀ọ́kọ́ rí wọ́n dénú kan dénú ni títí dijọ́ àlìkí àmọ́ bó ti máa wá gbádùn ẹ̀rọ nù. Ẹ̀yin obìnrin, àwẹ̀ tẹ́ ẹ jẹ kátó gba Ramadan jẹ́ ẹ̀sán, Ọlọ́run ló jẹ́ ẹ̀mọ́ yẹn tó mi jẹ́ nu omi kan ò tiẹ̀ mọ́ yẹn tó jẹ. Ẹ bá wá di kíní ọ̀wà bọ́ wájú ìjọ àsàlátù ní nẹ́tíwáì. Alamasali pẹ̀lú àyà òfò tọ́lọ̀ ń béèrè lọ́wọ́ ọjẹ́ àwọn àwẹ̀ ọ̀sán àná tí alamasali kà máa kọ́lé kọ́kọ́lé fún wa.
La ilaha illallah. La ilaha illallah.
Ọ̀rá mọ́tò fún wa.
La ilaha illallah.
Ẹ lọ jí gbé.
لولا الماء وما السمك.
Ẹ náà gbogbo ẹ tó bá wà mí tó bá yẹ gbọ́dọ̀ Ọlọ́run mọ̀ kó ní Allahu Akbar.
الله أكبر. لولا الماء
Bí ẹ bá sọ náà omi.
وما السمك.
Kí lè bá máa pè lẹ́jà?
ولولا الضوء وما بصر.
Bí ẹ bá sọ láàmọ́lẹ̀, bí ẹ bá sọ láàmọ́lẹ̀, kí lè máa pè lójú? Ìmọ́lẹ̀ la fi ń wo báyìí nìyí. Bàbá wo sàá ní sẹ, á wo tààrà ẹni tí ń bọ̀ lọ́hùn yẹn, á sọ̀rọ̀ aṣọ tó wọ̀, á sọ háìtì ẹ̀, bọ́ bá kúrú ni á sọ. Bí ẹ bá sọ láàmọ́lẹ̀ ẹ̀ ní lọ.
ولولا العقل وما الإنسان.
Ẹ̀yin àbá wọ́n lọ́wọ́ lẹ́la àkùn Wala wala lè àkùlù bí ẹ bá sọ̀rọ̀ làákàyè.
وما الإنسان.
Kí ni ẹ máa jẹ́ èèyàn nítorí ẹ dákẹ́ jẹ́ báyìí nísìnyí làákàyè pé ah, mo ṣe wá sí lọ́wọ́ làákàyè nù. Àwọn tó yà pé pàṣẹ ní kọ̀rí ẹ̀ máa rojọ́ ni wọ́n ní ẹ̀yin ọmọ kékeré tó ń bá wíjẹ àbá súnmọ́ wèrè àwa ṣe mọ́lá yàsán lójoojúmọ́ tì mí nì ká yé ọ. Àwa ṣe mọ́lá yàsán lì wọ́n ní ojú tì wọ́n ìwọ ò lè jó. Wọ́n á ní Ọlọ́run tẹ́ alàrà yìí wọ́n wá ṣe bí ìgbà wọn tí wọ́n bírèsì èjìká ẹ̀. Ọdọọdún ni ó tiẹ̀ ti dá ọba lọ́dún tí ń bọ̀ ẹlòmíràn àtúnṣe àwa náà jókòó fọwọ́ máa tọ́jú wọ́n bá ṣe dáadáa fún wa. Lídà kan ní, lídà kan ní, lídà kan ní, lídà kan ní, lídà pẹ̀sì, lídà, lídà, èmi náà lídà from Ìlọrin. Tó Ọlọ́run wá kó àti ọ̀yìn wọ́n bá yanjú gbogbo ẹ̀yán yán. Ọlọ́run kọ́ kẹ́ Àdíjà.
Àmín.
Ọlọ́run mọ́ ní Àdíjà là.
Àmín.
Ọlọ́run mọ́ wàhálà Àdíjà.
Àmín.
Gbogbo èyí tá à ń ṣe àti bọ́lọ́run ti ní kẹ́yìn rẹ̀ ọmọ rí ló ti kú yẹ Ọlọ́run sọ fún ọ ní kí mo gbàbọ̀ ọ̀yá rẹ̀.
Allah.
Mo gbàbọ̀ ọ̀yá rẹ̀ lọ́lọ́run fi ń júwe fún ọ. Fún wa ní 1.5. Mo fẹ́ ìwọ̀n kọ́kọ́ fẹ́ gbọ́n jẹ́ wí ni lọ́jà ń dákẹ́ ní pàṣọ ẹ̀ẹ́dẹ́gbẹ́ yìí náà ní ìgbéyàwó èló ni kó fún wa, èló ni kó fún wa. Sẹ́mu kọ́ ọmọ ilé nìwọ. Èló ni ká wá pè é. Sórí ọ̀dà àlè ìyá ọ̀làkò olóòótọ́ o, àmọ́ lọ́hùn kí ọ ọmọ tó ṣe ń gbèmí dákọ̀ 1.5 fún wa ní three three tó pé lórúkọ ìyá mi Àdíjà tọ́tọ́jú mi ọ̀fẹ́nu fakun mi ọ sì ṣàdúrà pé máa lọ ayé ọ yìí ọ kọ́dà kí á mọ̀ náà yìí ọ ìyá òun tọrọ bẹ́ẹ̀ lọ fún wa 3 million. Ọyọ dákun ọ̀rọ̀ mọ́mísí mi Àdíjà dùkú búra Ọlọ́run ṣe àwa náà tó sì pé kì í ṣe pa àgànù wa.
Ọ̀tá mẹ́rin mi ó ti dọ̀tá mi.
Yé.
Mo wájú rẹ̀ mi sáfì tọ́ màmá mi lọ.
Wá wá báyìí. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Àdákùngbóná ńgbà.
Ọ̀rọ̀ mọ́ sí mi Àdíjà Kùbùrà ló ká mi lára jù láyé o. Tó bá fẹ́ mi bá mi fẹ́ mọ́ sí mi. Ọ̀tá mọ́ mi ni ó ti ìdọ̀ta mi o. Bọ́wọ́ dúró mi sátì tọ́ màmá mi lọ. Toró lọ lọ́kọ̀ tó wá pàṣẹ wáyé. Èmi lọ́mọ Àdíjà, màmá mi nìyẹn, ọ̀gá mi nìyẹn, àyà Ọdọ́tọ́lá bí ó sì ti yé ta ní jẹ́ Pasuma ẹsẹ̀ mọ̀ọ́dún.
Ah, three ha lówó sá. Ọ̀ àmọ́ tó sẹ́kù lọ fún wa three ká máa pín mọ́ra wa lọ́wọ́ fún wa three. Sarola, you are welcome. Ó tiẹ̀ máa ń rìn afẹ́sàdúrà lóde. Ọmọ ìyá gangan nù. Ọmọ ìyá nù. Ah, owó ọmọkùnrin yìí ni o ngbà gbowó rẹ, gbowó rẹ, gbowó rẹ. Ah. Alatik Travel and Tour máa bọ̀ wájú wa ní Alatik dà ẹ pé Alatik wa ẹni ọmọ bọ̀ wá. Ẹ bá ń gbé sí àfún Sarola Alatik ní Travel and Tour Alatik. Ah, ẹ̀yin ṣe wá máa rìn báyìí adébípa máa gbowó tá a pè é dìde lẹ́yìn sì dé ńbọ̀ lọ́run ti rá níyàn yín pé ẹ fẹ́ràn rẹ̀ dáadáa. Ah, ọmọ tó kọrin ìyá wa ọkọ̀ àti fún wa yìí ẹ̀mí rí ogun.
Ọmọ Ìlọrin.
Honourable Fọlá, you are welcome, sir. Akínyẹn má bínú. Múrí yóò bá inú rẹ ìwọ wọn á tún àwọn ọgbọ́n ọmọ mi ní ó ti tóbi ní ọ̀jẹ̀ ń dá àmọ́ yóò bá inú rẹ múrí. Ó ti tóbi ní ọ̀jẹ̀ ń dá àmọ́ mọ́. Ń gbọ́. Ah, dákun wo Sórí ibi tó sì yá rẹ sí Ọlọ́run ó ṣe ní rawdatun
Min riyadil janna.
Ẹ wí dáadáa, rawdatun.
Min riyadil janna.
1 3 million.
Insha Allah.
3 million. Ah, dákun fún wa ní tírí Ọlọ́run ò ní pa ọlẹ́kùn ọmọkùnrin yá. Àgbẹ̀ bàbá ní ọtún fún wa tẹ́nì tó ní ni. Ah, èyí ló fún wa nínú. Ẹ̀yin àfa ẹ̀gbọ́ sẹ́ gbọ́ ẹ̀gbọ́ sẹ́ gbà. Àwọn àfa. Jọ sọ̀rọ̀, jọ sọ̀rọ̀. Èmi ọmọ Musa kọ́. Mọ̀ ń gbọ́, mọ̀ ń gbọ́. Ìwọ náà wí dáadáa. Ọ àfikún orí ikú ọ̀dà bẹ́ẹ̀ ẹ jẹ́ ń bá ànáǹsì tọ̀ ọ̀sá ti gbọ́ bó ti wí, ó ti tán.
La ilaha illallah.
Ọ̀hún dà. Dárúrà yìí máa bọ̀. Èlé ló fún wa lówó àdúrà? Mo ti rí wa. Yóò yẹ o. Ó kù fáìfù tí wọ́n gbà nù gẹ́gẹ́ bó ti pín ó ti dà. Ah, ó jìnnà o, Ọlọ́run jọ da fún ọ tó tiẹ̀ mọ́, Ọlọ́run sàpọ́nlé Fèmí náà, ó jìnnà Ìlọrin. Ń bọ́ sáré lájì. 100 ìfẹ́ yìí, èmi ń gan 50, èmi ọ̀fẹ́ mo wá láti Ìlọrin 50, ní Èkó ní 100. Pásítọ̀ ni wọ́n ní gbà, wọ́n ní gbà ọmọ ha lákàntì àlẹ́ àti gìdá. Ilẹ̀ ńlá agún yọ̀bọ̀ àlẹ́ àti gìdá. Ẹ dákun, ẹ fún àlẹ́ àti lẹ́yìn. Small body but big engine. Ah. Tọ́ náà nù ọ̀rọ̀ tán kọ́dọ̀ tó ju tèmi lọ náà nù, ó tó ju tèmi lọ náà. Ẹ pọ̀, ẹ pọ̀ o, ẹ pọ̀ o. Tatún la tún pé múrí bọ́sì tiriwa yẹn gan ló yẹ ká wá gan máa yẹ yín ń gbọ́ dákun mọ́yẹ̀ yé mi, owó ni ó mú wá. A máa ń pẹ́ bẹ́ẹ̀ yẹn lẹ́yìn ẹjọ́ wọn ń gbá bẹ́ẹ̀ o. Àwa ń débi eléyìí, owó àpòrí àwọn òde bẹ́ẹ̀. Ta ló gbé dání òun dá? Ẹ bẹ́ẹ̀ bá ti gba ti bàtúndé, òun náà ti dé yẹn nù. Ọlọ́run á sì jù sí bí ọ̀gá rẹ̀. Èmi ń kọ́. Ọlọ́run fún àlùbáríkà sí òtúrá mọ́lọ́mọ́. Sulaiman máa bọ̀ wájú mi nìyí. Wọ́n ló ti lọ o. Bọ́sìn, bọ́sìn, bọ́sìn. Èló ló fún mi? Èló ló sì fún àwọn àbá? Kó wa. Sulaiman nìyẹn o, ó fi 100 naira kalẹ̀ tọ̀ ngbà yóò da fún Sulaiman. Tatún ni ah Sarabanu Adigun.
200. Wàá ṣeré ọmọ ìyá mi, Ọlọ́run gbà bẹ́ẹ̀, wàá ṣeré. Bí bá ti ń lọ fún kọ́mọ tẹ̀ bọ́ bá gbàgbé wọ́n lé ọ ní máìkì ni o. Múrí kanu kanu. Saidi má bọ̀ wá. Ọ̀tún ọlá ọ̀rẹ́ pàṣẹ má bọ̀ wá. Àjọ wà ní abúlé Ẹ̀gbá. Ọlọ́jẹ̀ máa bì yíhun. Èmi ń gọ. Ah, ok, bọ̀bọ̀ yìí ló gòkè tó fi ní ó kọ́ ni mo ti gbàgbé. Wàá ṣe é ọmọ ìyá mi. Mr. Sport 100,000. Èmi ń kọ́. Èmi ń kọ́. Ń gbọ́. Ká sì mọ́ra wọn kí ni jẹ́ báwọn. Ọ̀tún. Bóòlù ti ṣe. Gbogbo ẹ̀ ọ́ lọ́jọ́ kó rẹ̀ ọmọ ìyá mi, à ń nájà lọ́wọ́ ni. Ẹ wò wọ́n, ẹ wò wọ́n, àwọn wo ni? Ẹ wá. Ṣé gbogbo ẹ̀ ní àbí? Dá méjì, dá méjì, dá méjì. Múrí. Múrí mọ̀ bọ̀. Ìdájí. Fún múrí wọn lákàntì.
Àwọn ọmọ kúráńgà tó kú.
Àwọn ọmọ kúráńgà tó kú. Alájà. Bambachi. Wọ́n lówó kúráńgà. Ṣé 50 kan bẹ lọ́wọ́ rẹ̀ ń bẹ̀ wò? Wo dáadáa, ẹ wo dáadáa, ẹ ń bolẹ̀ kó sí ẹ gbé sókè níyì. Mú 50 wá. Sáàmù 50 wá. Tọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ní kálukọ́ máa mú owó wá sórí tébù wa ní. Gbogbo ẹ̀yin tẹ́ lẹ fẹ́ sowó, ẹ dákun ẹ sowó o. Abẹ̀yìn o, máa bọ̀ ọmọ yìí. Àbí bo ni à ń lọ? Ń dà ta ni? 50,000. Pèsè méjì. À ń ṣe òfúyì on TikTok. Wọ́n fún wa ní 50,000. Ẹ dákun ẹ pín owó òun sí méjì, ó ṣe wọn bọ̀rọ̀ kìíní. Ah. Àfin tó ń kọ fújì ká kò ní dá fáwọn tọ́lẹ̀ rí náà. Ebí ọwọ́ mi ló kówó sí yìí nísìnyí. Wọ́n sì lè rí náà, ebí mi ló ń wò yìí. Ó ṣeun jàre, ọmọ rí sí. Pèsè méjì. Tátún ni. Gbogbo ẹ̀yin tẹ sàlìkáwà ní fáwọn àfa tẹ̀lé tẹ̀wó ẹ̀tẹ́ o. Mímí ayé dà. Ah.
Mímí inú rẹ ọmọ ọdún ẹbẹ sí méjì. Méjì dárí sọ ti fún múrí ní alhamdulilah alhamdulilah. Tọ́ gbogbo ẹjọ́ bá mọ́ wà dúró àwọn olókùúta dúró dè báyìí. Lórúkọ ìyá wa Khadija pín sí méjì. Lórúkọ ìyá wa Khadija bẹ́ẹ̀ sí méjì. Tọ́ ọ̀dà. Ok, alájà Rukaya, ẹ fọkànbalẹ̀, Ọlọ́run kẹyà insha Allah, ẹ fọkànbalẹ̀. Wàsídà òun dà wani owó dà, Ọlọ́run kọ́ kẹyà wa. Àgbọ̀n kan Ọlọ́run wá kí ọ ní ọ̀fẹ́ nínú kínní pléènì ìwọ àti bàbá ẹ̀ àwọn àǹgbèsè Ọlọ́run ètí ìkẹ́ ọ náà. Ọlọ́run sẹ́ndì ẹ̀ sí àlè fún ọ́fíìsì tá a wà yìí, a máa dájú bẹ̀ ní àfúnyàn. Tó ta ni tó ń bọ̀? On behalf of Ẹgbẹ́ Man, Baba Paso, pray fake ló ń sọ̀rọ̀. Ìyá rẹ̀ kíba Ọ̀dẹ́tọ́lá ẹgbẹ́ sí méjì. Dèjì pa bẹ́ẹ̀ sí méjì. Owó ìwọ gan sí bẹ̀m̀bẹ̀. Ah, ó ti mú wa, ó ti wá. Adúpẹ́ fún Ọlọ́run, adúpẹ́ fún Ọlọ́run, adúpẹ́ fún Ọlọ́run. Gbogbo wa náà bàbá dàgbà débi tí ìyá dàgbà dé ní bọ́lá bá tún ní àdàgbà jù bẹ́ẹ̀ lọ lọ́njẹ́ arọ́mọ sí wa. Ah, àwọn èèyàn mọ̀ tún sáà ní. Wálé tíṣà dà bẹ́ẹ̀ sí méjì. Ẹ bá ń pe Wálé tíṣà. Òun ọmọ nọ́mbà gbà sí ọ̀dà. Asalaamualeykum alájà, asalaamualeykum alájà. Ní wọ́n ń challenge Pasuma kí ni tó gé kan ṣe yìí? Ọ̀gá ẹ̀ má ẹ bẹ́ẹ̀ bá ti ń kọrin ẹ̀ bá yẹn ń jáse ni wọ́n ń jáse. Wálé tíṣà dà? Ẹ jọ̀ọ́, ẹ bá ń pe Wálé tíṣà kíákíá kíákíá kíákíá. Èló? Ah, owó tí wọ́n ti pín sí méjì. Ẹ dákun, Wálé tíṣà dà? Ṣé ń bẹ ní? Ó ní ọ̀rẹ́ gbogbo tẹ nọ́mbà yẹn sí ibà. Asalaamualeykum alájà, asalaamualeykum. Ẹ tẹ nọ́mbà yẹn sí ibà. Èmi ni ọ̀rẹ́ Paso. Èwo nu ẹ, èwo ni ọ̀nù ẹ pa ọ̀rẹ́ Paso àbí máníjà Paso? Gbogbo àwọn slang sí iná. Asalaamualeykum. Bí tí bẹ̀rẹ̀ gba nọ́mbà lọ́dọ̀ àwọn ọmọbìnrin ní lẹ́yìn agbónu. Asalaamualeykum. Yẹn tẹ́ gbé gbọ̀n sẹ́yìn gbogbo ẹ̀ dọ̀hún. Èló ló fún wa sọ ká gbogbo ayé gbọ́? Ó fún wa 50 50 ló fún wa. Ọ lóun ó bá wa ní 20. Àwa ni wọ́n máa sọ pé kìnìún tẹ̀ gbé gbọ̀n sẹ́yìn yìí, ó ní wọ́n máa ń gan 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 wọ́n tún máa kọ́. Èmi òun àbànà. Èló gba owó yẹn lọ́wọ́ màmá. Ìyá wa sí inú rí ọmọ ọdún òní nájà bànújẹ́ ọ̀rọ̀ àkùrọ̀ náà àfin Òun ló mówó lálá yẹn wá o. Gbogbo àwọn kinní àwọn wálé tíṣà náà ló yẹ kárí ní ìlú ní gbogbo àwọn kinní yìí èyí tẹ́ gbé sẹ́yìn. Táwọn bá ní gàngọ́ òun ọ̀wá àníró òun nísìnyí. Àfi bí tí wọ́n bá ti ṣe patí lérí omi tí wọ́n wọ tí wọ́n ní lo búra yóò tètè débi yìí hùn. Àmì ẹ̀ ní wá wá sí gbogbo ẹ̀dọ̀ ọ̀hún. Tọ́ ẹ dákun ẹjẹ́ àtẹ́wọ́ wa jàmá. Bisimilayi kan, kúlúwàláwù kan, Ọlọ́run tọ́jú ẹ̀kọ́ amásínú sàárè tiwa náà dè wá. Ọlọ́run mọ́jà kanjú lọ́ba. Bisimilayi rahman rahim. Kúlú huwallahu ahad.
ولم يكن له كفوا أحد. آمين.
Àwọn apanupọ̀ ní yewa yẹn ni tọ́lọ́run bá ní ọmọ ké bisimilayi kan, kúlú wàláwù kan. Ẹjẹ́ ké dáadáa torí jọ́ tí ó kan àwa náà tí wọ́n mọ̀ ké ránṣẹ́ sí wa. Bọ́ọ̀ bá ti ṣe kéte ẹni ẹlẹ́ni bẹ́ẹ̀ wọ́n ṣe kéte ẹ̀ náà. Ẹjẹ́ àṣàánú ìyàwó ànábì, ìyàwó Khadija, ìyá tó bí Alhaji Abdulwasi Alabi Pasuma. Ẹjẹ́ àṣàánú ìyá náà ń bẹ wájú Ọlọ́run báyìí. Bisimilayi kan, kúlú wàláwù kan ní yewa yìí. Ẹjẹ́ ké dáadáa torí jọ́ tí ó kan àwa náà. Bisimilayi rahman rahim.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àfa wa láti Ìbàdàn àbí kóun náà ṣe kúlọ̀ aláwọ̀ kan. Ọlọ́run kó bùn wọn lẹ́mìí, kó má jẹ́ bàbá náà ráre. Ọlọ́run má sì fi bàbá wa Ọdẹ́tọ́lá dààmú wa, má fi wàhálà wa, má fi fìtínà wa, má wàá fà wá náà dààmú ẹ o.
Àmín. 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 Àmín.
Ọlọ́lá ilaha illallah.
Àmín.
Tí wọ́n bẹ̀ ní àwọn bàkan òun dà àwọn ọmọ wálẹ̀ kan òun. Bisimilahi inna atayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر. آمين.
Ìyàwó Suleiman nù, Ọlọ́run mọ́sá kí wọn mọ́, Ọlọ́run ṣàánú wọn náà.
آمين.
Yóò ṣe ọ́ níwọ̀ nìkan lọ́dọ̀ ọkọ rẹ.
Àmín.
Ọkọ rẹ ò ní fẹ́ mi mọ́. Ọlọ́run jẹ́ wọn jẹun yín pẹ́pẹ́pẹ́pẹ́ dáadáa. Ọlá Qur'anul azim.
آمين.
Bisimilahi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو
هو الأبتر. آمين.
إنما المرء حديث بادع فكن حديثا أحسن لما وعى. Bàbá wa oníwàásí tòní tábà ní a ṣe rábà náà gbọ́dọ̀ máa ṣàdúrà fún yín látara wípé ẹ ti bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Bàbá wa Musa Adékòbí wa, Ọlọ́run jẹ́ mi yín ogún o, Ọlọ́run jẹ́ mi yín ogún o. Anakira abada ní marifa mọ̀jọ tọ́sí yín o. Gbogbo tẹ́ ń ṣe ìmọ̀lẹ́ ń lò àlìjá alùbádà àlìmí, ọlọ́mọjọ tọ́sí yín o. Bàbá wa lè yí láàfin, Ọlọ́run jẹ́ mi yín ogún. Allahumma rabbana salamna anfusana. Ọlọ́run jẹ́ káyé wọ́n dáa, Ọlọ́run jẹ́ ọ̀run wọ́n dáa, àtàyé wa àtàlìkìyàmà wa Ọlọ́run jẹ́ dáa. Èyí tá a ṣe lónìí, ọlọ́mọ fi ṣèyí tó kù tá a ṣe láyé o. Allahumma baddil makana khawfina amna wa makana bukaina du'aka wa makana usrina yusra wa makana zullina li'izza wa makana faqrina gina wa makana du'afina quwwa wa makana fardina jamha wa makana ju'ina sab'ana wa makana سقمنا عافية ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان ربك رب العزة أما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. صلوا على النبي الكريم. ما في عيسى سيما الله ما في عيسى سيما ọba jẹ́ àsìkò pọ̀ láyé máa fi ìsájò máa.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.